Ẹ̀yin èèyàn mi, ẹni tó bá ń lé eku sí yàn kódà kéèyàn lé ejò sí. Dáadáa lẹ̀ ń fi ń rò mí, èmi náà dẹ̀ ń ro dáadáa ro ọ̀pọ̀lọpọ̀ yín. Brọ́dà mi tí wọ́n jókòó ní apá àlàáfíà mi, baálẹ̀ ni wọ́n, ọ̀rẹ́ mi ni wọ́n, baálẹ̀ ni wọ́n ní Ìbàdàn. Bọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, Èkó ni wọ́n wà. Ilé wọn, ọ̀kan lára àwọn ilé wọn ní Èkó la wà yìí. So mo wá fẹ́ kí ẹnìkan jẹ àǹfààní nǹkan kan tí a fẹ́ tà láti ọ̀dọ̀ wọn. Ilẹ̀ kan wà tí ó jẹ́ 1 acre, 1 acre of land, tó lè jẹ́ àwọn ní 1 acre of land, sorry. Ní ibẹ̀ wọ́n ní wọ́n ti fence ẹ̀. Fence yẹn kì í dẹ̀ ṣe kékeré, ṣùgbọ́n nígbà tá a bá débẹ̀, ẹ̀yin náà fojú yín rí, ẹ rí ibẹ̀ tún ti wá bọ́ sí àárín ìlú. Bó ṣe jẹ́ 1 acre of land yẹn, wọ́n fence ẹ̀ round náà ni. So ẹ balẹ̀.
Sir.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ lẹ́ sà.
Ṣeun sir. Yes sir.
Ẹ mo ó wù mí kó jẹ́ àwọn èèyàn ti side mi ló máa fi ilẹ̀ yẹn ṣe ìfàjẹ́.
Yes sir.
Torí ẹ̀ ni mo ṣe sọ fún yín lásán pé màá wá.
Yes sir.
Màá fẹ́ kébi pẹ̀lú yín jọ débẹ̀, kí n fojú ara mi rí, kí n wá ṣe ìpolówó ẹ̀ fún ara mi lórí YouTube mi.
Okay
Ohun tó dá mi lójú ni pé àwọn èèyàn kan wà rẹpẹtẹ ní diaspora tán ní ìdí irú nǹkan bẹ́ẹ̀ yẹ, bóyá iléeṣẹ́ náà fẹ́ fi dálẹ̀ ni o, èmi kan náà fẹ́ fi dálẹ̀ ni o, at least ibẹ̀ yẹn wà enough láti ṣe ohunkóhun.
Yes sir.
Bó tó wá sí wá jẹ́ pé tó wá wà nínú ìlú yẹn, tó ti wà nínú ìgboro yẹn, ó ní mo ṣe fẹ́ kọjá àwọn èèyàn tèmi ni màá.
Yes sir. Okay sir.
Ọlọ́run Olódùmarè ń gbọ́, mi ń bá yẹn polówó rẹ̀, mi ì lè polówó ẹ̀ rẹ̀. So àwọn ni ẹni tí wọ́n ní mo mọ̀ ó kù mí kí n mọ̀ fojú wọn hàn yín. Kì í ṣe wípé ẹni yìí, ẹnìkan kọ́ lẹ́ tọpasẹ̀ rẹ̀ dọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ tọpasẹ̀ anybody, through mi lẹ́gbà lẹ́lẹ́gbà, because màá fẹ́ fi nọ́mbà wọn gan sórí aago ńsìn. Ẹ ẹ ẹ balẹ̀.
Sir.
Ẹ dákun, ẹ bá mi sọ nọ́mbà yẹn, nọ́mbà tẹ́ ẹ lè pè wọ́n sí, torí direct thing ni mo fẹ́ kó jẹ́, kì í ṣe kẹ́nìkan ṣe máa sojú fẹ́nìkan náà.
Nọ́mbà mi ni 08023300415. One more time.
Ọmọ kan.
08023300415. Nọ́mbà mi ni.
Nọ́mbà tí ẹ máa pè wọ́n sí nìyẹn tẹ́ bá fẹ́ jọ ṣe negotiation after tẹ́ bá ti rí, tá bá ti filẹ̀ yẹn hàn yẹn tán, tẹ́ bá ti rí bí ibi tílẹ̀ yẹn wà àti ibi tí ó dé lénìí. So ẹ láǹfààní àti pè mí tẹ̀yin pẹ̀lú wọn bá ń jọ sọ̀rọ̀, tàbí kẹ́ ẹ wọ́n bẹ́ jẹ́ kẹ́ ẹ tó sọ̀rọ̀ bọ́jẹ́. Kì í ṣe iṣẹ́ mi ò wá ṣiṣẹ́ mo fẹ́ gba commission kan, mo wá ṣiṣẹ́ family mi ni, iṣẹ́ à ń mo ń lé commission, lé commission lẹ̀ káàkiri o. So then opportunity yẹn tún ní wípé irú ẹni tó bá mú yàn wá fún nǹkan bẹ́ẹ̀ yẹn, yóò gbà lọ́wọ́ ẹni tó ní, yóò tó gbà lọ́wọ́ ẹni tó rà. Èmi ò gbowó lọ́wọ́ yín o, bọ̀dọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ bùn mi lówó, mi ò kọ́ o, ṣùgbọ́n mi ò gbowó lọ́wọ́ yín, mi ò charge yín lẹ́nu tì lò. Ẹ̀ dẹ̀ ní di ẹnì kankan bí intermediary láàrin ẹ̀yin pẹ̀lú wọn, ẹ máa jọ sọ̀rọ̀ direct ni. Ọlọ́run Elédùmarè yóò dúró tì wá. So baálẹ̀, ẹ mú mi dé ìgbẹ́ ń sìn.
Bẹ́ẹ̀ ni, àfikún tí mo fẹ́ ṣe ni wípé apart from being pé a fence, a ṣe tó jẹ́ pé ó ní apart from registered record survey, a process C of O ní C of O tó lè fi èèyàn lọ́kàn balẹ̀ pé kò sí.
So kò ṣe ti gbọ́ báyìí, ó ní C of O. Wọ́n dẹ̀ tún ti sọ pé wọ́n sọ fún mi pé side kan bí àwọn kọ́ two bedroom flat kan sí ibẹ̀. So in fact, ìgbà tá a bá débẹ̀, seeing is believing. Ẹ̀yin náà máa fojú yín rí, àníìdí àti ìròyìn fún wa. Ọlọ́run Elédùmarè á. Ẹ má bínú o, ṣe rí ilẹ̀ yẹn ni ẹ̀wọ̀n náà fún yẹn níbi tí àgbọn yẹn wà yẹn. Mo fẹ́ kí ẹ rí bó ṣe súnmọ́ títì tó ni ẹnu géètì àbáwọlé rè gbé kínní géètì ẹnu géètì àbáwọlé rè. Tí ẹ bá wo Iwájú wa lọ́hùn, ẹ rí i pé níbi ẹnu gate lọ́hùn yẹn, àwọn mọ́tò ń kọjá, àwọn mọ́tò tó ń kọjá lọ sí Sango tàbí ọ̀nà Ìdíròkò òun lè rí yẹn. Àtàn ní ibi tí a wà yìí, major road gangan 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 lẹ̀ ń wò lọ́nà náà yẹn. Àtàn níbi tí a wà yìí. Ṣùgbọ́n ibi tí mo wá ṣe àfihàn rẹ̀, ẹ rí i pé mi ò kì í ṣe, mi ò ń bá wọn nílẹ̀ ta ilẹ̀, ṣùgbọ́n ilẹ̀ eléyìí kàn mí gbàgbàgbàgbà. Ẹ wo ibi igi ọ̀pẹ tí ẹ̀ ń wò yẹn wá báyìí, tó fi wá báyìí, tó fi wá báyìí, tí ó fi wá báyìí, tí ó fi dé ẹnu main gate àti wọlé rè bọ́. Mi fẹ́, mo kọ́kọ́ fẹ́ fi àwọn nǹkan kan hàn yín. Ẹ kọ́kọ́ wo àwọn nǹkan kan, torí pé ibi báyìí kì í ṣe inú igbó rárá. Ẹ ti rí ọ̀nà tí mo fi hàn yín báyìí sìn. Ẹ wo ọ̀nà yẹn ló lọ yìí. Ẹ wo àwọn ilé, ẹ wo àwọn ilé tó ti wà ń bí ṣe rí opposite ibi tí mo wá fi hàn yìí ní àwọn ilé tí ẹ̀ ń wò yìí. Gbogbo àwọn ilé tí ẹ̀ ń wò yìí, ibẹ̀ ló wà. Lọ́nà ibi tí mo gbé fídíò sí, 5 kilometre lọ sínú, àwọn very big big mighty mighty house ló wà ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ wá rí eléyìí, ẹ ti rí ibi tí fence yẹn tó pín sí. Kì í ṣe ilẹ̀ tó wà just open kínní. So òun rè láti ibi tó pín sí yẹn, mo tún padà sí midway. Láti midway yẹn, ẹ jẹ́ kí n tún padà sí ibi tí ó ti bẹ̀rẹ̀ lọ́ọ̀kan. Ṣe rí ilé tí ẹ̀ ń wò yẹn wà nínú ẹ̀ ni. Láti bí ọ̀pẹ tí ẹ̀ ń wò yẹn lọ́hùn yẹn ló ti bẹ̀rẹ̀. Ọ̀pẹ míì tún ní inú ilé yẹn kó tó di pé a wọ inú ilé. So inú ibẹ̀ ni mo fẹ́ lọ wọ̀ yìí. Màá máa sọ nǹkan tí mo bá fẹ́ sọ nípa ẹ̀ lórí inú program kékeré tí mo fẹ́ ṣe fún ẹ. Ṣe rí, ibẹ̀ ni à ń wọ̀ yìí, ibẹ̀ ni à ń wọ̀ yìí. Ọ̀yá, ìwọ máa yà mí lọ bẹ́ẹ̀, èmi lọ́ máa wá gbèsè. So ibẹ̀ ni a wọ̀ yìí. Wàá máa tẹ̀lé mi lọ sí, wàá máa fi àwọn ibi tá ibẹ̀ ni a wà yìí. Ṣe rí òkè ilé tí ẹ̀ ń wò yẹn nìyẹn. Ilé tí ẹ̀ ń wò yẹn nìyẹn. Ilé fence ti wà òun lélẹ̀, ilé kékeré tó ti wà nínú ẹ̀ nì. Ilé òun ló lọ báyìí, òun ló lọ báyìí, òun ló lọ báyìí. Wo bá mi gbé orí àwọn ilé tó ti round wa yẹn kàn gborí, wọ́n á ti mọ̀ pé àwọn ilé gidi ni, kò sí ilé rándanrandan. Gbogbo àwọn ilé tó wà lọ́wọ́ yẹn, gbé gbé báyìí, gbé báyìí. Ilé tó ti yípo ilẹ̀ yẹn, ó lè sí ilẹ̀ yẹn ní gbogbo ibi tí a wà yìí. Ó kọ́kọ́ jẹ́ ohun ìyàlẹ́nu fún mi pé ilẹ̀ lè wà ní irú ibi báyìí, torí pé kò tí ì òun ni wọ́n ń sán lọ́wọ́ yìí. Ṣé o ti gbé gbogbo àwọn ilé yẹn? So òun lè rí pé wọ́n ń sán ní ọwọ́ yìí. Ilé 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 ilé. So ilẹ̀ yẹn ló wá báyìí. Gbogbo ẹ̀gẹ́ nǹkan kan tí ẹ̀ ń wò yìí, ẹni tí ó ní, ẹni tó ọ̀rẹ́ mi gidigidi ni. Àwọn eléyìí ò ń ṣe ilẹ̀ jìbìtì. That is why tí mo fi lè fojú ara mi sínú ẹ̀. Kódà ẹni tó ní baálẹ̀ ni, baálẹ̀ ni ẹni yẹn. Ẹ dẹ̀ mọ irú èèyàn tí wọ́n ń pè ní baálẹ̀ nílẹ̀ Yorùbá. Máa ká lọ, máa ká lọ, máa ká lọ. So ẹ wò, ilẹ̀ yẹn ló lọ yìí. Ilẹ̀ yẹn ni ẹ̀ ń wò yìí. Wò gbé wá. Ṣe rí ilẹ̀ yẹn lẹ̀ ń wò lọ yẹn? So bó ṣe lọ rèé, bó ṣe lọ rèé, bó ṣe lọ rèé. Ibi tí ó dé, ẹ jẹ́ ká sún síwájú kẹ́ ẹ fi rí wọ́n fence ẹ̀ round ni. Èyí ò sí nínú Ilẹ̀ tí wọ́n ń lọ wò nínú igbó, tẹ́ ẹ bá dẹ̀ wò dáadáa, àwọn ilé lẹ̀ ń rí lọ́tún lósì yẹn. Ṣé rí ẹ rí i pé àárín ilé ni ilẹ̀ yẹn wà. Àwọn ilé lẹ̀ ń wò yẹn, àwọn ilé lẹ̀ ń wò yẹn, àwọn ilé lẹ̀ ń wò yìí, àwọn ilé lẹ̀ ń wò yìí. Fence ilẹ̀ yìí náà lẹ rí round yẹn, fence ilẹ̀ yẹn lẹ rí round yẹn. Èmi ò ń bá wọn polówó ilẹ̀, mi ò ń bá wọn polówó ilẹ̀, ṣùgbọ́n ẹni yìí, ẹni tó súnmọ́ mi gidigidi ni, ẹni tí ẹ lè wá mú mi bí nǹkan kan bá ṣẹlẹ̀ lórí ẹ̀, òun ni ẹni yìí. Ẹ̀yà gbà. Mi ì gbowó pé mo wá báyàn polówó o, mi ì gbowó pé mo wá báyàn polówó o. Ọ̀rẹ́ mi lónìí, adẹ̀tijọ́ wá bẹ̀rẹ̀ ìgbà tán dẹ̀ láwọn fẹ́ tà ni mo decide pé ok, ẹ jẹ́ ká gbé sórí internet. Ẹ rí àbáwọn lè ṣe yípo ẹ̀ nìyẹn o. Bí ilé ṣe yípo ẹ̀ lẹ́ ń wò yẹn o. Bí gbogbo ilé ṣe yípo rẹ̀ ńlẹ̀ ń wò yẹn títí á tún fi padà sí títì. Ṣe rí ibi tó end sílẹ̀ ń wò níwájú lọ́hùn yẹn lẹ̀ ń wò ìsàlẹ̀ yẹn? Ṣe rí pa wọ́n fence ẹ̀, kì í ṣe fence kékeré o. Ẹ rí ibi tí fence yẹn dé, ẹ rí pé fence yẹn fẹ́ẹ̀ mú gbogbo àwọn ilé yẹn gan tán. So bí ó ṣe wà nìyẹn. Kì í ṣe just ilẹ̀ anyhow. 1 acre ló dẹ̀ wà ń bẹ̀, 1 acre. Ó pè wá kárí ẹnìkan kó dára dànká mọ́ gé kélekèlé kélekèlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀ tí eléyìí dẹ̀ ti wà nígboro. Ìgboro leléyìí wà. Ẹ wo gbogbo gbogbo everywhere máa ṣe just ilẹ̀ tó ti ní sí ọ̀fọ̀ òní gbé sójú mi. Kì í ṣe just ilẹ̀ tó ní sí ọ̀fọ̀ òní, ó ní sí ọ̀fọ̀. Ilẹ̀ yìí ní sí ọ̀fọ̀. Kì í ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa lọ gba. Ẹ rí i pé wọ́n ti kọ́lé round ẹ̀. Ẹ rí i pé torí ẹ̀ ni mo ṣe wá fúnra mi pé mo sọ fọ́rẹ́ mi pé mo máa wá yà, mo dẹ̀ máa gbé sórí íńtánẹ́ẹ̀tì láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé a ní nǹkan báyìí tá a fẹ́ tà. 1 acre ní ilẹ̀ yẹn. So gbogbo ẹnikẹ́ni tó bá ní interest.